Guys, welcome back to my channel. How you guys doing? If you are new here, you are welcome, and if you are returning subscriber, God bless you as you always come back to watch my video. Market women wey be say dem be Yoruba women, dem don cry come outside say dem don tire, say fasting don come, dem no go see, dem go fast finish, dem no go see food wey be say dem go take break their fasting. And again, everything don cost for the market. Say the leader wey dey there right now, dem no want, say dem want better governor, government wey be say e go come change everything to good for them. Say enough is enough. As dem dey silent dem, na so hungry still dey catch dem. Say dem don tire, everything don cost. As things dey cost, dem no dey see money to dey buy things. Their children no dey fit dey go school again. Say dem dey cry, dey meet government, say make government come help dem, because fasting don come. How person go fast, at the end of the day no go see wetin go take open im mouth for evening? My people, I go leave una make una watch the video, make una see the way dem take dey beg government, make government come help dem. Say enough is enough. Say Oduduwa people must stand on their own.
Èyí ti sú wa o.
Ẹ sọ̀rọ̀ sókè, màmá.
Èyí ti sú wa. Ebi ń pa àwọn, ò fẹ́ mọ́. Ìjọba tí ó rọ̀ á lọ́rùn lọ́lọ́gbé fún wa. Oúnjẹ wọ́n, gbogbo ẹ̀ ló wọ́n. Àwẹ̀ ló dé, ìrònú rẹ̀ bá gbogbo wa. Ẹ bá wá nǹkan ṣe sí Nàìjíríà yìí o. Kó kúrò lórí ìjọba.
Màmá, níbo la wà yìí?
A wà nílùú Ìrè.
Ìlú Ìrè, ọjà bo níbí?
Ọjà Ìrè.
Tó wà níwájú.
Tó wà ní Poly Junction.
A fẹ́ lè rí aláǹgbá mọ́. Ìjọba rere la fẹ́.
Ẹ̀yin náà, ẹ sọ̀rọ̀ sókè, ẹ sọ̀rọ̀ sókè.
Màmá, kí lẹ wí?
Ṣé sáàárọ̀ ìsìn lè possible? Ó lè ní kànú pépà pẹ̀lú ọ̀gbẹ́ni Gani Adams àti Ìgbòho, Sunday Igboho. Èmi ò lè má kà ó lé ní 100 tí mo kà. Mo wá rò pé tá a bá dúró báyìí, ṣé tá a bá máa bọ̀ láti north, a máa gba ticket wọlé? Àbí táwa náà bá ń lọ sọ́hùn, ṣá máa gba ticket? Bó ló ṣe lè possible?
Ẹ jẹ́ á gbàjọba náà.
Ká gbàjọba náà. Ṣé pẹ̀lú ẹran létà ń sìn yìí ló sì lè possible? Ṣé rice tá à ń ṣe tí ò da ló máa possible? Ẹ jẹ́ àròkà tó ṣe.
A máa dá dúró, bàbá, a máa dá dúró, ìyà yìí ti tó gẹ́, a jìyà mọ́, a máa dá dúró, a dá dúró, ẹ jẹ́ àdúró, a fẹ́ kúrò lóko amúnisìn.
À wọlé, à wọlé, àwọn obìnrin. Àwọn àyà ayé ìta sọ̀rọ̀ abẹ́ gbé. À dádúró, lẹ́yìn ṣeé ṣe. À dádúró, ìyá pọ̀. Ìyá pọ̀, à dádúró. À dádúró. Ìyá pọ̀, à dádúró. Àwa rèé.
Mummy, ṣé ẹ fẹ́ ká dá dúró?
Ó dáa ká dá dúró.
Ká dá dúró.
Ó wù wá ká dá dúró. A nífẹ̀ẹ́ sí. A nífẹ̀ẹ́ sí ká dá dúró. Wàláì, a nífẹ̀ẹ́ sí ká dá dúró. A nífẹ̀ẹ́ sí ká dá dúró.
Ó pẹ́ ó wù ká dá dúró, ìyà pọ̀. Oúnjẹ wọn àrówó náà, ọlọ́mọ febi pa wá mọ́ fàìsàn dáàwò. Bó ṣe jẹ́ nù ọkọ̀ mi.
Mummy, ṣé ẹ fẹ́ ká dá dúró? Yorùbá, ṣé ẹ fẹ́ ká dá dúró?
Ẹ jẹ́ kó dìgbà náà nà.
Ẹ sọ̀rọ̀ sókè. A dìbò. A fẹ́ dá dúró. Mọ́mì, kí lẹ rí ṣiṣẹ́ fẹ́ ká dá dúró?
Èsì ọ̀nà ọlọ́ba wa ṣe lórúkọ Jésù. Ọlọ́ba wa ṣe o.
Bá fún wọn nígbà ẹ̀ bá fún wọn kábẹ́lú bá múlùsùn.
A fẹ́ dìbò fún yín o.
Ebi àjàgbà tó kẹ́kẹ́ tó fẹ́ ẹ̀dá dúró lórúkọ Jésù. Hello. Ṣé kìí ṣe jẹ́nẹ́rálì ni Tinubu fẹ́ ṣe president lé lórí? Hello. Hello, hello, hello. Kí lorúkọ ètò àpèlé yìí? Èyí tí a pè eléyìí, kí lorúkọ ẹ̀?
Orílẹ̀-èdè Yorùbá ni.
Ṣé Yorùbá nìkan ló máa?
Bẹ́ẹ̀ ló fẹ́ dá dúró.
Ṣé náà ni Tinubu fẹ́ jẹ president lé lórí?
Olè lòun tiẹ̀. Alájẹmúra lòun tiẹ̀. Orí orílẹ̀-èdè wa ló fẹ́ jẹ president rẹ̀ àṣẹ.
Ẹ àwọn ọba tí wọ́n ń tako Sunday Igboho, ìbò la ṣe
Àwọn ọba tó ń tako Sunday Igboho àti ń gbàdúrà kọ́lọ́n kó sí wọn nú. Kọ́lọ́n bá ti wá kó sí inú wọn, yóò kú orí àpèrè ni. Yorùbá nation á gbà á. Lápapọ̀ gbogbo ẹni tó lọ́jà. Lápapọ̀ gbogbo ẹ̀ bẹ́ẹ̀ ni. Ẹ tí ẹ bá parí school, ìsìlẹ̀ máa ríṣẹ́. Àwa parí bá àwa wáṣẹ́ kiri. Tọ́wọ́ wà ní àwọn ọlọ́kadà báyìí rí BSc nínú wọn ńgbà tán níṣẹ́.
Graduate.
Tán níṣẹ́ ṣe graduate wà nínú wọn. So lọ́lá àwọn tó lọ́jà, lọ́lá àwa olóbìnrin, lọ́lá àwa olóbìnrin, tá bá panu pọ̀.
Orí náà obìnrin lọkùnrin ti jáde.
Bẹ́ẹ̀ ni.
Àwa nìyá gbogbo
Bẹ́ẹ̀ ni, lọ́lá àwa ìyá.
Ṣùgbọ́n ẹ wá fi àwọn àyà ṣe. Ọ̀pọ̀lọpọ̀ ló kàwé. Tí ò rí bí gbáwó, tí ò rí bí ṣe, ẹbí tí wá ṣe.
A gbọ́dọ̀ fi tí ń ṣe.